Òun ni wọ́n ṣe wò ó wípé a lè start pẹ̀lú Ìbàdàn as a capital initially, but nígbà tí a bá ti ń lò yẹn as capital, tí gbogbo kinní ń submit, tí bẹ̀rẹ̀ sì jágbe, a need láti plan a central administrative capital gangan tí kò ní jẹ́ wípé ẹ̀yà ọmọlẹ̀ Yorùbá kan ló ní, so á jẹ́ ti gbogbo wa. So it can take 25 years kọ́ rọra máa build ẹ̀, it can take 30 years kọ́. Èmi mọ̀ pé kò lè kọjá 10 years, Yorùbá build ẹ̀ tán. Tó bá dẹ̀ ti build ẹ̀ tán, wọ́n á shift the administrative to offices and center to that place. Then Ìbàdàn will entirely have his own government. Wọ́n á dẹ̀ máa control. Àlùmọ́nì wà nìbàdàn tó jẹ́ pé àwọn ọmọ Ìbàdàn ni wọ́n máa jẹ àǹfààní ẹ̀, tó jẹ́ pé kì í ṣe pé federal kankan ló máa gbẹ́sẹ̀ lé. So that's kò ń ṣe irú system tí Nàìjíríà operate rárá rárá. Òun ló ní pé a máa educate ara wa gan-an so that kò ń ṣe perspective Nàìjíríà yẹn la ń gbé bọ̀ wípé kì í ṣe center ló máa máa develop state, state ló máa máa develop ara ẹ̀. Center gangan máa máa bẹ̀bẹ̀ fún owó ni. Ohun táwọn bàbá Awólọ́wọ̀ fẹ́ ṣe sílẹ̀ nìyẹn tí àwọn Nàìjíríà tó gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. Gbogbo first television station in Africa, Awólọ́wọ̀ build it nílẹ̀ Yorùbá, because Yorùbá ń lo àǹfààní àwọn àlùmọ́nì ilẹ̀ Yorùbá fi develop ilẹ̀ Yorùbá. Àwọn Yíbò ń lo tiwọn, North ń lo titi wọn bọ̀. Nígbà tó ní pé ilẹ̀ Yorùbá ó ń develop ju gbogbo wọn, da gbogbo ẹ̀rú, wọn gbé lọ sí center. Wọ́n gba gbogbo TV yẹn, wọ́n sọ di NTA. Wọ́n gba gbogbo everything, wọ́n gbà lọ. So tá a bá ti ní orílẹ̀-èdè ti wa o, system ìyẹn kọ́ la máa lò. Center kọ́ ló máa máa gba gbogbo everything. No, everybody ló máa develop lẹ̀. Ó máa ní percent tó kọ̀ máa máa dá sí center, tí center máa máa fi maintain military, federal health àtàwọn nǹkan kéékèèké tó jẹ́ ti federal. That's all. Federal ò ní ní agbára púpọ̀, àwọn state yẹn gangan ló máa lágbára. So you can't be moving capital state by state or province by province, because state yẹn gan ló ti develop, state yẹn gan ti develop. Ó dàbí ẹgbẹ́ ni ló jẹ́ pé oníkálukú ẹgbẹ́ oní Company tiẹ̀, ilé náà ní company tiẹ̀, ilé ní company tiẹ̀.
Nílò capital mọ́.
Ẹ gbogbo ẹgbẹ́ yín yẹn bẹ́ẹ̀ ṣe ń dẹ̀yìn lẹ ní business yín lẹ dẹ̀ ń control kìíní ẹ̀kọ́ àbí ìpẹ́ máa san certain amount fún ẹgbẹ́ to defend you, to protect your rights. That's all. That's federal system. That's all. So kò ń ṣe nǹkan tó ń practice ní Nàìjíríà. Mo rò pé Ìjayà ti máa understand mi ṣe explain bẹ́ẹ̀ yẹn. Thank you.
Ẹ ṣeun, bàbá wa, ẹ ṣé gan. God bless you. Tí ó bá tún ní any question, àtúnpè yín padà. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ̀yin náà ti gbọ́ bó ṣe lọ? Bàbá mi Ìjayà, inú mi dùn pé mo gbóhùn yín lórí ètò mi lónìí, torí voice note yín la máa ń gbọ́, tá a dẹ̀ máa ń lò, nítorí pé ẹ máa ń sọ ọ̀rọ̀ tó mú ọpọlọ wá, tó mú ọpọlọ dání. Bẹ́ẹ̀ ni a dẹ̀ rí nínú yín pé ẹ ní ìtara pé kí orílẹ̀-èdè Yorùbá kí ó wá sí ìmúṣẹ. Ẹ̀yin olólùfẹ́ mi, mo kí gbogbo wa wípé a kú bí gbogbo nǹkan ṣe ń lọ, a kú àtàárọ̀. Ẹ̀yin èèyàn wa, àwọn information kan tẹ̀ mí lọ́wọ́. Tẹ́ bá wo ìbẹ̀rẹ̀ ètò yìí, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè lórí ọ̀rọ̀ tí bàbá wa bíṣọ̀bù sọ, tẹ́ bá fẹ́ pè wọlé, nọ́mbà wa lélẹ́yìí tí ó wà ní ojú ìmóhùnmáwòrán yìí. WhatsApp only ní o. Orí WhatsApp nìkan lẹ ti lè pè wá. Tẹ́ bá pè wá ní direct call, a ní gbé. Ẹ̀yin èèyàn wa, tẹ́ bá ní ọ̀rọ̀ láti sọ lórí ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ, ẹ jọ̀wọ́, ẹ lè pè wọlé láti sọ̀rọ̀ lé lórí. Tí a máa retí call yín yẹn tí ẹ bá ní ọ̀rọ̀ láti sọ lé lórí. Ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kí gbogbo wa kọ́kọ́ mọ̀ wípé kò sí nǹkan tá a dúró mú lórílẹ̀‐èdè búburú orílẹ̀‐èdè Nàìjíríà. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ rí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ látẹ̀ẹ̀kan. Èmi náà mọ̀ pé máa rí méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún mú nínú àwọn ọ̀rọ̀ yìí.
Tí ẹ fi máa mọ̀ wípé ìgbáyégbádùn òun ni Yorùbá Nation ló ní fún àwa tí a jẹ́ ọmọ nílùú. Kì í ṣe ìjọba eléyìí tí ó wà ní tó wà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lábẹ́ Nàìjíríà yìí. Amalgamation wa ti expire ní 1914, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Amalgamation 1914 ó ti expire. Ẹ̀yin èèyàn wa, mo bẹ̀ wá, mo rọ̀ wá, kò sí nǹkan tá a tún dúró mú o, kò sí nǹkan tí a tún dúró mú ní orílẹ̀-èdè búburú yẹn, ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin náà rí nírìí wípé ó kún fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ kí gbogbo wo fọwọ́sowọ́pọ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ pariwo, nítorí pé gbogbo àwọn nǹkan tá à ń rí àtàwọn information tá à ń gbọ́ àtẹlẹ́yìí tí à ń gbà kò fi wá lọ́kàn balẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn wa tó ń bẹ ńlé gan, orí ìlà yìí lo náà ni everybody wọ́n wà. Ṣùgbọ́n ṣé mọ̀ pé kì í ṣe gbogbo àwọn èèyàn wa ni wọ́n ní orí ọ̀fẹ́ sí àwọn íńtánẹ́ẹ̀tì táwa lórí ọ̀fẹ́ sí yìí. Kì í ṣe gbogbo àwọn èèyàn wa ló ní orí ọ̀fẹ́ láti lè máa wá sí orí social media. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè o. Nínú ọdún 24, nínú ọdún 2024 yìí, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Nàìjíríà tó ti ń lo Android phone, wọ́n ti increase ju ti 2022, 2023 lọ. So ó jẹ́ kí inú wa dùn sí léyìí, ní ìwọ̀n pé a ti pọ̀ tá à ń lo Android phone lórí phone social media ń sìn. So ẹ̀yin èèyàn wa, tí ẹ bá wá ń lò bẹ́ẹ̀ yẹn, ẹ máa bá wa fi àkókò kan, ẹ máa bá wa fi gbé àwọn fídíò yìí. Ẹ kàn lè lọ lé, ẹ lè lọ síbi tí ẹ mọ̀ pé àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn brọ́dà wa, yálà báyà wọn ò kàwé ni àbí wọ́n tiẹ̀ kàwé, ẹ tiẹ̀ já mú yẹn kúrò. Ẹ bá wa gbé e lọ ọbẹ̀, kẹ́tì ẹ pè wọ́n pé ẹ̀yin èèyàn wa, ẹ̀yin bàbá mi, ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin sísítà mi, ẹ jẹ́ á jókòó, ẹ jẹ́ á wo fídíò yìí, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àrólé bàbá tẹ́ntẹ́ ń sọ, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí Kóìkì sọ, ẹ jẹ́ á gbọ́ nǹkan táwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí sọ nípa Yorùbá Nation àti nípa nǹkan tó ń lọ nù Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe é fún wọn láti máa play àwọn kinní wọ̀nyí. Ó dàbí brọ́dà mi kan, ó ní tí bá ti bẹ̀rẹ̀ ètò bẹ́yẹn, ó lóun máa gbé TV òun bọ́ síta. Òun wá pé gbogbo àwọn ará àdúgbò pé àrólé bàbá tẹ́tẹ́ tuntun ń sọ̀rọ̀ o. Ó ní wọ́n wá ṣe kí ni o, wọ́n á péjọ, wọ́n á máa wo ètò yẹn bí ìgbà tí wọ́n pé wọ́n ń wo tíátà bí wọ́n ń wo nǹkan tó ṣe pàtàkì ṣá. So ẹ já máa ṣe gbogbo nǹkan wọ̀nyí fún àwọn èèyàn wa ńlé láti lè máa mọ bí gbogbo nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, torí pé ó dàbí wípé gbogbo àwa tí à ń pariwo àbí àwa tá a ti gba Yorùbá Nation yìí gan, mo fẹ́ lè sọ pé báyà agbára la ti fi ń wọ 50 to chàtẹ̀ ti wọ 50% gan, báyà 40 la ṣe wà, bóyá 40 la wà bí 30 la ṣe wà. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, mo fẹ́ bẹ̀ yín, ẹ jẹ́ ká túbọ̀ máa pariwo Yorùbá Nation yìí ní gbogbo ibi tá a bá ń lọ. Ẹ má jò já wa sọ̀rọ̀sọ̀rọ̀ yìí nìkan la kàn máa máa pariwo. Àwọn èèyàn wa kan wà tó jẹ́ pé wọn ò ní access sí gbogbo nǹkan táwa ń lò yìí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ní access yẹn, ẹ bá máa wo ọ̀nà tẹ́ máa gbà ṣe é tá a fi lè máa jèrè ọkàn àwọn èèyàn wa yìí láti lè jẹ́ kó mọ̀ pé God bless Nigeria tó ṣe ń pariwo yìí, kò sí nǹkan kan bẹ̀, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ dà fún wọn. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ̀yin ọmọ aládé, ẹ jẹ́ ká máa pariwo. Ẹ wo nú mọ́ọ̀lù ẹ̀, nú mọ́ọ̀lù ẹ̀ ń bẹ̀ yẹn, tẹ́yìn náà bá bẹ bá wà nú mọ́ọ̀lù ẹ̀, tẹ́ bá dìde bá àwọn pásítọ̀ wọ̀nyí bọ́ ṣe máa polówó ọjà wọn, pariwo, preach, ṣe gbogbo nǹkan nínú mọ́ọ̀lù ẹ̀, ẹ̀yin náà ẹ dìde, ẹ ṣe ìwàásù Yorùbá Nation. Ẹ jọ, kò sẹ́ni tó fẹ́ mú yín sí, self determination ni. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ̀yin olólùfẹ́ mi, kódà tí n bá rí èèyàn tó lè máa ṣe nǹkan tí mo sọ yìí nínú mọ́ọ̀lù ẹ̀, tó dẹ̀ máa tó máa preach báyìí, tá ra tá ṣe fídíò, tá send ẹ̀ sí mi, èmi ready láti fúru ẹni bẹ́ẹ̀ láti fún ní nǹkan. Mo ready láti support ẹ̀. Bó tẹ̀ jẹ́ pé ẹnìyẹn gan máa wo mọ́ọ̀lù ẹ̀, tó yẹ pé owó mọ́ọ̀lù ẹ̀ lakọ̀ máa sọ táwọ̀ látọ̀ lẹ́ndé lọ sí Òkòkò Maiko, from Òkòkò Maiko lọ Ọjọ́ta. Bó dẹ̀ jẹ́ pé akọ̀ ẹ̀yin tẹ́ wà ní Ẹ̀gbá, ẹ̀kọ́ máa wọ mọ́tò yẹn náà tẹ́ máa preach. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe é. Níbi tá a dé, I need more awareness fún Yorùbá Nation. Ẹ já ṣe awareness wa dáadáa. Ẹ má kàn jẹ́ kó jẹ́ pé gbogbo ìgbà la máa fi pariwo lásán tó kàn pé ẹ kàn máa wò wá, ṣùgbọ́n àwọn tí yóò l'access yẹn, à ń fẹ́ kẹ́yìn náà lọ bá wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ já tún lò ó bẹ́ẹ̀ yẹn láti tún fi agitate fún Yorùbá Nation yìí.
Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Ẹ̀yin olólùfẹ́ mi, àwọn information kan tẹ̀ mí lọ́wọ́. Àwọn information tó dẹ̀ tẹ̀ mí lọ́wọ́ yìí, wọ́n ń jẹ́ kó yé mi wípé késekése la ti rí ní orílẹ̀-èdè búburú ni tí wọ́n pè ní Nàìjíríà. Wọ́n wá jẹ́ kó yé mi pé kàsàkàsà sì ń bọ̀ o, bàbá késekése. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ní ilẹ̀ North, àwọn bíi mẹ́jọ ni wọ́n ní wọ́n palẹ̀ wọn mọ́ tí wọ́n jí gbé lọ ní ìjẹta àbíjọ́ wo nìyẹn. Mo gbọ́ náà ní side, ṣé side Ogun State àbí nǹkan náà, pé wọ́n tún jí àwọn èèyàn gbé ń bẹ̀. Bá a ṣe wá ń sọ̀rọ̀ yìí, wọ́n jẹ́ kó yé wa wípé gbogbo nǹkan tó ń lọ yìí, tí wọn ò bá ti rí result, àwọn kan náà sọ bẹ́ẹ̀ o, tí wọ́n gbé information yẹn sí mi létí pé ọ̀dọ́ ti jáde ń sìn, ṣùgbọ́n àwọn government wọ́n pa everybody wọn lẹ́nu mọ́. Àwọn kọ́ àwọn tọ́ọ̀gì jáde lẹ́kọ̀ọ́, àwọn ọmọ MC Olúọmọ, gbogbo wọn bọ́ ṣe ṣe yẹn, jẹ́ mọ̀ pé wọ́n padà dẹ́ mọ́, wọ́n padà dẹ́ mọ́. Àwọn ọmọ MC Olúọmọ, gbogbo wọn tó ń ṣe meeting pé anybody ò gbọdọ̀ jáde lẹ́kọ̀ọ́, ìjẹ́ ẹ mọ̀ wípé wọ́n lu àwọn protesters kan pẹ̀lú igi, pẹ̀lú ọ̀pẹ, pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n fi bá wọn jà láti pé kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè fi protest yẹn lẹ̀. Nítorí kíni? Nítorí Bọ́lá Ahmed Tinubu kó lè continue láti máa ṣèjọba ẹ̀ lọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí, àwọn tó jáde yìí, wọn ò sọ ní sọ pé wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ Tinubu. Wọ́n sọ ní sọ wípé ìlú ti le jù, pé kí Bọ́lá Ahmed Tinubu kó bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, kó lè sọ ìlú dẹ̀rọ̀, kára ó lè rọ ará oko, kó lè rọ ará ilé. Ní North gangan tó ti dìídì gbé flag Russia jáde, ṣebí àwọn olóṣèlú wọ̀nyí náà ló ń ṣe gbogbo nǹkan wọ̀nyí láti lè mú pé kí gbogbo ẹ̀ dojúrú. Àwa ní ilẹ̀ Yorùbá, àwa ń ṣe ní ìṣe pé kí gbogbo nǹkan lè lọ, ká lè fẹ́fọ̀ ọmọ olódò dẹ. Ṣùgbọ́n ní North ńkọ́? Àbí ṣé North ò kí ṣara Nàìjíríà mọ́? Ẹ ṣé North tó ti gbé flag yẹn káàkiri, ṣé àwọn yẹn ò kí ṣara Nàìjíríà mọ́? Ṣé àwọn yẹn náà ò protest? Ṣé wo ní North wọ́n tẹ̀ sọ pé kí Tinubu máa lọ pátápátá ni? Ṣùgbọ́n ní ilẹ̀ tiwa, ẹ lu àwọn èèyàn wa, ẹ ṣe wọ́n léṣe pẹ̀lú bá àti ẹ̀ ṣe bí ò ṣe ṣe any protesters kankan tó dà lúrú. Gbogbo ibi tẹ́ ẹ fojú sí, ọ̀nà ògbàbẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe, ẹ kó àwọn èèyàn sí park, ẹ ká àwọn èèyàn kúrò lójú ọ̀nà. Protest yẹn kàn rí, ó kàn rí nígbà tó pé àwọn ọmọ kéékèèké ń ṣeré ìparùkù ni. Ẹ̀yin olóṣèlú ọmọ Yorùbá, ẹ̀yin lẹ control, àti tọ́ọ̀gì àti gbogbo yín, ẹ control protest yẹn. Ẹ̀yin fúnra yín lẹ tún ẹ jù sínú kóló. Ẹ rí i pé agbára yín ká, agbára yín ká protest eléyìí tó wà lẹ́kọ̀ọ́, agbára yín ká. Ká tẹ̀ gbọ́ pé lákùrẹ́, àwọn kan wọ́n ṣe débi pé wọ́n ju òkò lu DPO. Ah, oh, bàbá yẹn ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n pọtẹnu ìjáde náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ n sọ̀rọ̀ inú mi jáde, torí tẹ́ bá tuntun cut mi bẹ́yẹn, gbogbo nǹkan tí mo fẹ́ sọ mi, ẹ jẹ́ fún àwọn èèyàn ní information, ẹ̀ máa wá padà pè yín. Ẹ̀yin èèyàn mi, mo ní nílùú Àkúrẹ́, protest tàkúrẹ́, wọ́n ju òkò lu ojú DPO. Wọ́n fẹ́ fi òkò fọ́ ojú ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé tẹ̀yin bá ń gbé nílùú kan pé ọmọ wa ní o, nǹkan kò gbọ́dọ̀ ṣe, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ lẹ ní Nàìjíríà. Èkó nìkan kọ́ ló ní Nàìjíríà. Ó ti yé? So tí gbogbo ẹ̀ bá dẹ̀ dàrú tán, ẹ lè ya Èkó sọ́tọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, tẹ́ ẹ ṣe kíní kan, tẹ́ ẹ ń ṣe gbogbo nǹkan wọ̀nyẹn, a máa padà wá bá yín ni, àwa fix ẹ̀ fúnra wa, torí pé ohun tó ń bọ̀ yìí, mo sọ fún yín lẹ́ẹ̀kan, ó dàbí eré ni. Mo gba information lọ́dọ̀ ọba, mo gbà lọ́dọ̀ ìjòyè, mo gbà lọ́dọ̀ sójà, mo gbà lọ́dọ̀ ọlọ́pàá lórí bó ṣe ń lọ. Kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn protest yìí? Kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn protest yìí? Wọ́n jẹ́ kí n mọ̀ wípé àrólé késekése láti rí i pé kàsàkàsà ń bọ̀, bàbá késekése. Ẹ̀yin èèyàn mi, tẹ́yìn bá dáàbò bo Tinubu ní ilẹ̀ Yorùbá, àwa ò sọ pé kí Tinubu má ṣe ìjọba. Àwa Yorùbá tá a jáde náà, a ní ara ní everybody nínú ìjọba Tinubu ni. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ṣe rí nǹkan tí àwọn North tó ń plan lọ́wọ́, àtàwọn olóṣèlú wọn. Ẹ̀yin èèyàn mi, Èkó gan fún ara ẹ̀ ẹ̀ nílé gbé, kódà kó má tiẹ̀ dẹ́kun rárá. So mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ṣàbọ̀yadé, gbogbo everybody ló jọ ń ṣe. Ẹ ti control protest yìí, àbí ẹ ti control ẹ lójú yín, ó ti lọ bẹ́ẹ̀ ṣe fẹ́. Ṣùgbọ́n eléyìí tó ń bọ̀, tèmi àròlé ti rí, tí mi ò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, ó máa dé bá everybody lójijì ni, nítorí pé Nàìjíríà yóò lè work mọ́. Ta ló lè mọ̀ pé àwọn náà tí wọ́n ti rán kínní? Ṣé kí n má tàn yín? Ṣé rá àwọn tí wọ́n ní arrest pé wọ́n rán aṣọ, kí lorúkọ ẹ̀, aṣọ Russia, wọ́n ti release gbogbo wọn, wọ́n ti fi wọ́n lẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n ní arrest wọ́n tún sì gbé flag yẹn jáde again, kẹ́ ẹ bá lè mọ̀ wípé àwọn north wọn ò bá yín ṣeré. So ẹ̀yin èèyàn mi, lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní wọ́n ń wọ ilẹ̀ Yorùbá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ń wọlé Yorùbá, wọ́n dẹ̀ ń wọ Èkó. Èkó yín tẹ̀ ń ṣe bíi pé kíní yẹn tẹ̀ ti ń lu àwọn ọmọ Yorùbá. Ṣe àpé mo sọ, mo ní àwọn ọmọ Yorùbá fún ara wa, ànífìí ara wa, ànífìí ara wa. Àwọn olórí náà dẹ̀ ló kọ́ sí àìnífìí ara wa tí ń bẹ nílẹ̀ Yorùbá. Kí àwọn ọmọ Yorùbá máa protest, kọ́ dẹ̀ kó tọ́ọ̀gì wá, wọ́n bá wọn ní kókó, wọ́n lù wọ́n, lé nǹkan, ó sáré, ó lulẹ̀. Ṣèbẹ́ yìí lọ pé wọ́n máa jó nǹkan, wọ́n máa bà nǹkan jẹ́. Wọn ò jó nǹkan, wọn ò bà nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin fúnra ilẹ̀ dẹ̀ tó kó tọ́ọ̀gì lọ bá wọn lẹ́yìn ìgbà tẹ́ ti control protest yẹn already, tẹ́ ti kó yẹn sínú kóló yín. Wọ́n protest gbà táwọn pé àwọn ọmọ school go gbọ́dọ̀ protest bẹ́yẹn. So ìyẹn lọ bẹ́ẹ̀. Gbogbo ìyà tó ń jẹ àwọn aráàlú, kó máa jẹ wọ́n lọ. Mi ò ní jẹ́ kí àwọn ó gbé mi sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo fẹ́ kó dé bá everybody yín lójijì, so ẹ lè mọ nǹkan táwa náà ń pariwo. Ṣé mo gbà pé mo fẹ́ sọ tẹ́lẹ̀ ni? Mi ò ní sọ, torí bàbá yẹn sọ, ó ní kì í ṣe gbogbo kan ló yẹ ká sọ. Èmi náà máa ṣẹ́nu po lórí eléyìí. Mo fẹ́ kó dé bá everybody yín lójijì, kẹ́ ẹ lè mọ̀ pé kò sí tó ń jẹ́ Nàìjíríà mọ́. Mo ń sọ, mo tútù sọ, késekése lẹ́tí rí, kàsàkàsà ó ń bọ̀. Bàbá késekése, ẹ̀yin ẹ dákẹ́. Ṣẹ́rí ìwà tó ẹ̀yin olóṣèlú, mo ti sọ fún yín, ẹ máa jẹ breakfast yín. Èyí tó ń bọ̀ yìí, ah, ẹ sáré, ẹsẹ̀ yín ò ní kọpàkọ. Eléyìí máa dé báyìí lójijì ní ẹ nílè dé airport lélẹ̀ tó ń bọ̀ yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ ni o, bí mo ṣe gbọ́ yìí, tó jẹ́ pé lóòótọ́ ni mo gba information yẹn, tó jẹ́ pé bó ṣe máa rí nìyẹn, ah, in fact, ẹ nílé airport gan, ẹ nílé débẹ̀. Kódà bẹ́ẹ̀ bá dé airport gan, ẹ ní bá plane níbẹ̀ láti gbé fò. Ṣẹlẹ̀ ya wèrè, ṣẹlẹ̀ ọ̀dájú, ṣẹlẹ̀ ọ̀dájú èèyàn nìyí. Ṣe ní owó tẹ ẹ kó jẹ yẹn, ẹlẹ́ẹ̀lẹ́ pa iyọ̀ kọ̀ọ̀kan lẹ̀, ẹ lè túlù yẹn ṣe pé everybody máa kú pẹ̀lú ebi ni. Ẹ̀yin ẹ máa wòran. Mo fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ kí tún ó dẹ̀ pé bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ̀yin gan-an mu ẹ̀ ń lò ó. Mi ò tún mi ní bọ́ọ̀sì ẹ̀ mọ́. Eléyìí tó ń bọ̀ yìí, mo fẹ́ kó ka yín mọ́. Ó ti yé ṣe pé àwa, mo sọ fún yín, èmi àrólé ń bá ti gòkè àjà mi, ojú tó lé ojú tó kò ní. Èmi àti sójà kan sì sọ̀rọ̀ lánàá òde yìí, a jọ sọ̀rọ̀, ó sọ, in fact, nígbà tó sọ̀rọ̀ fún mi gan, mo ń gbàdúrà pé ìwọ Ọlọ́run jẹ́ ó ṣẹlẹ̀, ìwọ Olódùmarè jẹ́ ó ṣẹlẹ̀, jẹ́ ó ṣẹlẹ̀. Ó dẹ̀ máa ṣẹlẹ̀ náà ni. Ẹ wò mí o, wọn ẹ lè dágun lásọ̀rọ̀ mi. Èmi àrólé, èmi máa fún yín ní àwọn ìdí tẹ́ ẹ lè fi dágun lásọ̀rọ̀ mi. Tí bá jáde, tí bá sọ̀rọ̀ jáde, kẹ́ ẹ mọ̀ pé mo ti rí ní. Ẹ wo protest tó ń bọ̀ yìí, mo ń sọ, mo fẹ́ máa fi yẹn ṣe àpẹẹrẹ fún yín, kẹ́ ẹ bá lè mọ̀ pé èmi o, tí n bá jáde, tí n bá sọ̀rọ̀, legit ni. Kí rally yìí tó jáde, ta lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ rally jáde yàtọ̀ sáwọn tó ń gbìmọ̀ ẹ̀ lọ́wọ́? Ta lẹni àkọ́kọ́ tó kọ́ sọ jáde? Yálà nínú gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ lọ wo date tí mo ṣe program yẹn. Mo sọ fún yín nígbà tí mo gba information yẹn láti ibi tí mo ti ń gba information. Àrólé sọ fún àwọn èèyàn ẹ, protest kan máa bọ̀ o.
Process kan ń bọ̀ o, ó máa lágbára gan o, nǹkan máa kí gan o, gbogbo nǹkan máa dàrú o, ilé ajó, ọ̀nà ọmọ á sọnù gan, ìyá ò ní rọ́mọ, ọmọ go ò ní rí bàbá ní protest yẹn o. Mo gbọ́ báyìí, mo ní èmi náà sáré tí àwọn bọ́tì kọ̀ọ̀kan, mo pe àwọn tó yẹ kí n pè pé ah, irọ́ o, kíní yóò gbọ́dọ̀ rí báyìí. A dẹ̀ jáde lẹ́yìn ìgbà yẹn akanta, ẹ gbọ́dọ̀ bá kọ́ wa jẹ́ o, ẹ gbọ́dọ̀ ṣe báyìí o, lóòótọ́ ló gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ lọ wo gbogbo iṣẹ́ tá a ṣe. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èmi lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé information yìí jáde sí ìta gbangba pé protest bọ̀. Èmi yẹn tó wá sọ fún yín sìn yín pẹ̀lú information tí mo gbà, wọ́n jọ yé mi pé eléyìí tẹ́ ẹ ṣe pé késekése ni o, pé now kàsàkàsà kan máa jáde láìpẹ́ yìí tó máa lágbára kọjá òye àwọn politicians. Ṣé ajáde ìwọ àwọn yìí má gbé mi sẹ́ẹ̀, má gbé mi, mo fẹ́ kó ka wọn mọ́. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ìyá mi, tẹ́ bá létí dáadáa, ẹ lọ ro oúnjẹ sílé. Ẹ wò pé akílàrólé tún sọ ìṣèbí protest ti parí wẹ́. Ìwọ tó bá létí kó gbọ́, ìwọ gbọ́ ohun tó ẹ̀mí sọ, kó má bàa máa ṣẹlẹ̀. Òun la ṣe máa ń pariwo síta ńgbà míì pé tá bá ti sọ síta bẹ́ẹ̀, gbogbo ibi tó yẹ kí àwọn olórí burúkú wọ̀nyí ti kọ́ ti tètè ṣiṣẹ́, wọ́n á lè tètè ṣe irú kí èkó bẹ́ẹ̀ yẹn ò ní lè ṣẹlẹ̀. Òun la ṣe máa ń pariwo síta. Ṣùgbọ́n eléyìí mo fẹ́ kó ka yín mọ́, mo fẹ́ kó ka yín mọ́. Mi ní rìlí kódà bẹ́ẹ̀ pè mí lẹ́yìn pé àrólé information tó ló gbà yẹn, kí ló fẹ́ ṣẹlẹ̀? Mi ò ní sọ fún anybody, mo promise. Eléyìí máa ṣẹlẹ̀ lójijì ń bá yín ni. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, tẹ́ bá létí sẹ̀, ẹ lọ ro oúnjẹ sílé. Ìwọ tó bá lè yín mú máa yín. Ìwọ tó bá lè àròlé dòná o mọ̀ mí, mi ì dédé ń sọ̀rọ̀, o ò lè rí ọ̀rọ̀ mi kan kó mu wá pé àròlé o parọ́ ń bì, torí tá a bá rí àkì ń sọ. Ẹ̀yin alágbára Èkó tẹ́ mú protest Èkó tẹ́ kó sínú kóló yín, àti gbogbo ẹ̀yin tọ́ọ̀gì tẹ́ ń lò, mi ìmọ̀ pé dóò náà mo máa ń sọ, mo ní Èkó yín, Èkó yín tẹ̀ ń pariwo yìí, ẹ kàn sọ pé ọmọ Yorùbá ló ní ọmọ. Ẹ̀yin alágbára kọlẹ̀ kó sápò. Tó bá ti ń di tọmọ mẹ̀kúnnù, bẹ́ẹ̀ ṣe máa pa wọ́n lórí ló wà fún lẹ́wà fún. Èkó tá a ti pariwo lọ́jọ́ kìíní àná, tá a pariwo, tá a ṣe ìkéde, ẹ lọ dìbò fún Sanwó-Olú, ẹ lọ ṣe gbẹ́, ẹ lọ ṣàwọ, ẹ lọ ṣe kíníkan, ẹ lọ ṣe kó bábá ṣàsùn. Ṣebí ìgbà tó di pé a lọ ọbẹ̀ lọ ṣe rálì, ṣebí àwọn ọmọ Yorùbá àwọn ló tún pa ọmọ Yorùbá sẹ́kọ̀ọ́. No, àwa mọ̀ pé ẹ̀yin olórí burúkú kan lẹ́wà ń bẹ̀, gbogbo yín náà la dẹ̀dá mọ̀. Àmọ̀ yín o, kì í ṣe bá àmọ̀ yín, àmọ̀ yín, gbogbo yín la mọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jẹ́ kí ọmọ Yorùbá kábàámọ̀ nílẹ̀ Yorùbá, gbogbo yín la mọ̀, àmọ̀ yín, àtúmọ̀ ilé yín. Ọjọ́ tó ń àbúrò ẹ̀, ibi tó ọmọ ẹ̀ ń gbé, ibi tí kinní kan ń gbé, kò jẹ́ ìyàlẹ́nu fún yín nígbà tá a mention ẹ̀, nígbà tá a mention ẹ̀. So gbogbo yín la mọ̀, àdẹ̀mọ́lé yín àbí ìṣẹ̀lẹ̀ Yorùbá yẹn kọ́dẹ̀ ìwọ tó èyí tó wà lókè òkun gan amọ̀bi tó wà. So kò síbi tí ẹgbẹ̀rún máìlì, ẹgbẹ̀rún Sàámú yín lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́, ọwọ́ wa náà lẹ ṣì wà. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí, mo fẹ́ burst information kan, ṣùgbọ́n mo pẹ̀lú gbogbo nǹkan tí mo kàn rí tí wọ́n ń ṣe, táwọn olóṣèlú ń ṣe lọ́wọ́lọ́wọ́, èmi ní burst ẹ̀ fún yín. Ṣùgbọ́n ẹ̀yin ẹ kọ̀ lóró oúnjẹ sílé. Tó bá dẹ̀ ti da aago 9, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbọ́ mi, tó bá ti ń da aago 9, ẹ wọnú ilé yín lọ. Tẹ́ bá ti anywhere tẹ́ bá ti wà, tẹ́ bá ti rí pé ó ti ń di 8, 6, 7, 8, ẹ máa make sure pé 9 o'clock inú ilé yín ló ti bá yín. Anywhere tẹ́ bá ti wà nílẹ̀ Yorùbá, tẹ́ bá ti rí pé ó ti ń fẹ́ máa súnmọ́ 9 o'clock, ẹ máa make sure pé ẹ tètè máa súnmọ́ lé yín. 9 kẹ́ ti wà nulẹ̀. Àwọn nǹkan tí mo lè bá ẹ̀yin ọmọ ìyá mi sọ nìyẹn. Ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, ẹ̀yin olóṣèlú àtẹ̀yin tọ́ọ̀gì wọn tẹ́ ń ṣiṣẹ́ fún wọn, ẹ máa wo ohun tó máa gbẹ̀yìn yín láìpẹ́ yìí. Ẹ máa wo nǹkan tó máa gbẹ̀yìn yín láìpẹ́ yìí.
Torí àwa náà mọ̀ pé Nàìjíríà ti tán, ṣùgbọ́n ẹ̀yin kan lẹ sì dì í mú torí ìjẹkújẹ tẹ̀ ń rí jẹ ń bẹ̀. Now, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé rí tá a bá ń sọ̀rọ̀ nípa pé ká kúrò nù Nàìjíríà, ká bọ́ sínú Yorùbá Nation, ó ní tá a rí lára àwọn nǹkan tá a rí. Ẹ jẹ́ sáré fún yín ní fídíò kan pápápá kẹ́ sáré wò. Tá a bá ń sọ fún yín pé ká kúrò nínú, ṣé ń gbọ́rọ̀ mi? Ẹ jẹ́ ń gbé bàbá yìí kúrò náà, mi tí ẹ̀ bá tó bá padà upload yẹn lọ́tọ̀. Tá a bá ń pariwo wípé ẹ̀yin èèyàn wa, ẹ já kúrò nínú Nàìjíríà, ká bọ́ sínú Yorùbá Nation, ká sọ pé àṣe mọ́, ká máa sọ fún wọn pé àṣe mọ́, àṣe orílẹ̀-èdè búburú yẹn mọ́. Ìdí lára àwọn ìdí tá a fi sọ bẹ́ẹ̀ lélẹ́yìí, ó ń lòdù lọ́wọ́, ó ń lòdù lọ́wọ́, ẹ ṣe sùúrù. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé èmi àrólé tí mi ò bá rí, mi ò kí ń dédé ń sọ. Níbi tá a dé lọ́jọ́ tòní, mo fi Elédùmarè ọba, mo fi bẹ̀ yín, ẹ bá mi máa ṣíà ètò yìí lógúnlógún. Ẹ̀yin tẹ́ fẹ́ jẹ owó, ẹ má bínú sí mi, iṣẹ́ ló gbé mi wọ̀ láàárọ̀ yìí, owó yẹn bẹ́ẹ̀ ń bùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ìdí tá lára àwọn ìdí tá a fi gbọ́dọ̀ kúrò nù Nàìjíríà pa àṣẹ mọ́ rárá rárá, torí pé ó ti lòdù tán. Mo fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́, ẹ bá mi farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ tí máa yín sọ nínú fídíò yìí.
Collect Basic salary of 2.5 per month.
Ẹ ní sùúrù o.
Furniture allowance 7.5 million per month.
Ó ṣe kẹ́ ti Ó ṣeé ṣe kẹ́ ti rí fídíò yìí, ó dẹ̀ ṣeé ṣe kẹ́ má tí ì rí. Tó bá jẹ́ pé ẹ ti rí, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé fáwọn tí ò tí ì rí kí wọ́n rí. Ṣé ń gbọ́rọ̀ mi? Ẹ bá mi gbé fún àwọn tí ò tí ì rí fídíò yìí kí wọ́n lè rí. Lára ìdí tó bá ń béèrè lọ́wọ́ yín pé kí ni ìdí tó fi sọ pé ó fẹ́ forílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, ó pa ó, ṣùgbọ́n lára àwọn nǹkan tó tún máa mention, tó máa máa sọ fún àwọn ènìyàn wípé ìdí tá a fi fẹ́ kúrò nínú Nàìjíríà, òun rèé o, lára ẹ̀ rèé o. Ó yá, ẹ jẹ́ á jọ gbọ́ fídíò yìí.
I, a member of this house, collect basic salary of 2.5 per month, furniture allowance 7.5 million per month, newspaper allowance 1.2 million per month, wardrobe allowance 621,000 per month, recess allowance 248,000 per month, accommodation allowance 4.9 million per month, utility allowance 828,000 per month, personal assistant allowance 621,000 per month.
Yes, I want to believe that you all heard what this lawmaker said. All right, so let's do the math together.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi
I, a member of this house, collect basic salary of 2.5 per month, furniture allowance 7.5 million per month, newspaper allowance 1.2 million per month, wardrobe allowance 621,000 per month, recess allowance 248,000 per month, accommodation allowance 4.9 million per month, utility allowance 828,000 per month, personal assistant allowance 621,000 per month.
Yes, I want to believe that you all heard what this lawmaker said. All right, so let's do the math together.
Hello.
So he said his salary per month is 2.5 million naira. All right. So when you multiply 2.5 million naira by 12, that is 30 million naira. Okay. This is what he earns in one year. This is what a Nigerian lawmaker earns in one year. Then furniture allowance is 7,500,000 naira per month. That is, they ought to be changing their furnitures every month. Okay? When you multiply 7,500,000 by 12, you get 90 million naira. This is what they earn in one year for furniture. Then newspaper allowance is 1.2 million. All right? Yes, newspaper allowance every month they are being given 1.2 million. So when you multiply 1.2 million naira by 12, you get 14 million 400,000. This is what a lawmaker in Nigeria earns every year for newspaper, as newspaper allowance. Then we have wardrobe. Wardrobe allowance is 621,000. All right.
621,000 multiplied by 12 is 7,452,000 naira. Okay, so every month a lawmaker in Nigeria is given 621,000 for wardrobe. Then we have recess allowance, 248,000. So when you multiply 248,000 by 12, you have 2,936,000 naira. So a lawmaker in Nigeria is being given 2,936,000 naira as recess allowance. Okay, we have accommodation. Every month, a lawmaker in Nigeria is being given 4,900,000 naira for accommodation. That is every month. They ought to pack out from their house and move to a new house. Then when you multiply 4,900,000 by 12, you get 58,800,000 naira. Okay, so a lawmaker in Nigeria earns 58,800,000 naira as accommodation allowance. Then we have utility. Utility here is 822,000, sorry, 828,000 naira. When you multiply 828,000 naira by 12, you have 9,936,000 naira. Okay, so every month, a lawmaker in Nigeria is given 828,000 naira for utility. Then we have a personal assistance allowance. That one is 621,000 naira. Multiply by 12, you have 7,452,000 naira. So when you total all these figure, you see that a lawmaker in Nigeria earns annually, the total figure a lawmaker in Nigeria earns annually is 221,000, sorry, 221 million 16,000 naira. So annually, a lawmaker in Nigeria earns 221 million 16,000 naira. When you multiply by 4, it is 884 million 64,000 naira. But these are people that cannot pay 62,000 minimum.
I, a member of this house, collect basic salary of 2.5 per month, furniture allowance 7.5 million per month, newspaper allowance 1.2 million per month, wardrobe allowance 621,000 per month, recess allowance 248,000 per month, accommodation allowance 4.9 million per month,
Bàbá, sọ̀rọ̀ lórí.
Mo ń gbọ́ sà.
utility allowance 828,000 per month, personal assistant allowance 621,000 per month.
Sọ lẹ́ẹ̀kan sí sà.
Yes, I want to believe that you all heard what this lawmaker said. All right, so let's do the math together.
Ẹ sọ̀rọ̀ lé lórí, bàbá. Ẹ sọ̀rọ̀ lé lórí.
Now, Nàìjíríà nìkan ní irú nǹkan báyìí ti máa
Ẹ ló bàbá, ẹ jẹ́ n tú wọn pè. Mi tí ẹ fẹ́ sọ̀rọ̀ rárá. Bàbá wa tó jàlejò wa yìí, àwọn ni mo fẹ́ kó sọ̀rọ̀ lé. Ẹ gbóhùn sókè sà, àti ń gbọ́ yín.
Mo ní Nàìjíríà nìkan ni irú nǹkan báyìí ti lè ṣẹlẹ̀, nítorí pé mo sọ lákọ̀ọ́kọ́ pé irọ́ ni a fi pilẹ̀ Nàìjíríà, irọ́. Now, tí ó bá jẹ́ wípé àwọn tó ń ṣe àkóso House of Assembly and co, tó bá jẹ́ pé minimum wage ni wọ́n ń gbà làwọn náà ń gbà, táwọn èèyàn bá dìde tí wọ́n protest tán ní owó ò tó ra nǹkan mọ́, kí àwọn èèyàn tó protest ní House of Assembly, àwọn fúnra ara wọn ló máa ṣètò iye minimum wage tó yẹ káwọn èèyàn máa gbà, nítorí minimum wage yẹn làwọn náà ń gbà. Ṣùgbọ́n nítorí pé wọ́n pè wọ́n, constitution Nàìjíríà fún wọn ní àyè láti roko sọ́dọ̀ ara wọn, láti pèsè ìjẹmùlá tó bá wù wọ́n fúnra wọn. Nígbà tí minister House of Assembly yearly ó ń gba 30 million, newspaper allowance 90 million, kí ló ń gbà? Wọ́n tún gbà títí wọ́n tún gba hardship allowance. Hardship, ta ni hardship ń mú? Ta ni hardship ń mú? Ṣáwọn àbára ìlú? Ọ̀pọ̀lọpọ̀ wọn owó ara wọn kọ́ Fún yẹn, ó tún láwọn iléeṣẹ́ nínú ìjọba tẹ́ pé wọ́n ọ̀ account fún yẹn o, tó yẹ pé wọ́n ń gé aṣọ fún wọn ni. Ẹnikẹ́ni tó bá ti wà ní political post ní Nàìjíríà, wọ́n ń treat wọn bíi kábíyèsí ni. So inú Nàìjíríà nìkan nírú àwọn kan báyìí ti lè ṣẹlẹ̀. So mi ò lè sọ much than wípé kí a support orílẹ̀-èdè wa, Yorùbá Nation. Tí a bá ti dé orílẹ̀-èdè wa, tá a gba ìjọba ara wa, à á ṣe ìjọba wa tá a ṣe fẹ́ fúnra wa. Àwọn olóṣèlú wa ò ní part time náà máa wà part time, and authority gbogbo àlùmọ́ọ́nì ìlú kò ní lọ sí center. The center will be weak, will be very weak, but it is the provinces or the states that will control their resources and manage it. Ẹni tó bá dẹ̀ ṣòwò ìlú báṣubàṣu, they are closer to the people. The people can directly impeach such a person and prosecute the person. So that's just simple as it. Nàìjíríà nìkan ni irú nǹkan báyìí ni ó ti lè ṣẹlẹ̀. Ó lọ bá sọjọ́ ṣe sọ wípé gbogbo wọn pátápátá yẹ kán gbé wọn lọ sẹ́wọ̀n ni, pé ó yẹ kán wà ní bar. So that's it. Thank you, sir.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin èèyàn mi, òun lẹ ti rí yẹn o. Ṣe é gbóye tí senator nìkan nìkan ń gbà ẹ́? Ṣe é gbọ́ òye? Bẹ́ẹ̀ ni gbogbo wọn ṣe ń gbà. So ara ìdí rèé tí a fi gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. Eléyìí jẹ́ ìkan lára àwọn ìdí tá a fi gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. So òun la fi sọ fún yín pé orílẹ̀-èdè Yorùbá nìkan. Bàbá, ẹ gbóhùn sókè o, gbogbo ọmọ Yorùbá ló ń gbọ́ yín o. Mo rí i pé ẹ ti pè lẹ́ẹ̀kan, ṣùgbọ́n mo ṣe ìlérí pé mo máa pè yín padà. Bẹ́ẹ̀ ni, ẹ gbóhùn sókè.
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ bàbá wa pẹ̀lú gbogbo àlàyé tó ṣe, àkíyèsí tó ṣe fún wa. Inú wa dùn púpọ̀ lọ́wọ́ àjẹkù ṣe ṣe. Ṣé rí ti rally Èkó yẹn, Tinubu ti fi owó ra gbogbo Èkó yẹn. So Èkó yẹn, àlè pè ní rally, wọ́n kàn wá jó ni, wọ́n kàn fi waste time ara wọn ni. Kò ní ìfẹ́ máa ń kẹ́rin nǹkan tẹ́lẹ̀ tó máa sọ, wọ́n fi waste time ara wọn because kò sí èso rere kan tó sọ tó gbé jáde, tó mú jáde lẹ́kọ̀ọ́. So àwọn tí Haúsá tàbí ń sọ yìí, bàbá mi, Haúsá ti lajú, wọ́n fẹ́ gbara wọn lọ́wọ́ Fúlàní. Òun ló fà á. Wọ́n lè máa gbara wọn. Mo nígbàgbọ́ ibi kó ibi tí mo gbé ni mo mọ̀ wá wọn. Òye tẹ́ bá fi àkíyèsí bí ilẹ̀ Nìjẹ́ ṣe lọ pẹ̀lú bọ́n ṣe kó ní bọ́n ṣe lé Faransé, bí ilẹ̀ Burkina Faso ṣe lọ pẹ̀lú bọ́n ṣe lé Faransé, bí Mali ṣe lọ pẹ̀lú bọ́n ṣe lé Faransé, ṣe tó bá ti come to national problem ní ọ̀dọ̀ wọn, wọ́n máa ń dìde pé yes, àwọn máa ń jà fún future pé but àwa Yorùbá, àwa oníkàtọ́ka pẹ̀lú future. Àárín ilẹ̀ Yorùbá nìkan ti máa rí téèyàn máa ní ẹ lọ sẹ́kọ̀ọ́, ẹ̀rẹ́ tó la gutter síwájú ilé ẹ̀, ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ pé gutter yẹn ìjọ extend the next building ní gutter, ó kàn ṣe gutter, ó ṣe gutter, erosion síwájú ilé nìkan, ó dẹ̀ ṣe kí sólẹ̀ mọ́tò gbàgbẹ́ wọlé, but erosion yóò continue. Ẹ ti pé mentality yẹn ó ní bó ṣe rí àti ìlàjú débi tẹ́lẹ̀ ẹ̀ka lajú dé. So alẹ̀ máa ń parúpa ní alájú alájú ṣẹ́rí ọ̀làjú àti ìwé kì í ṣe kankan náà. Ọ̀làjú pé ọ kàwé ó yàtọ̀ síra wọn. O gbọ́dọ̀ mọ ẹ̀tọ́ ẹ̀, nǹkan tó jẹ́ ẹ̀tọ́ tiẹ̀ òyìn yàtọ̀ sí ìwé. Kò yẹ sí ọ̀bá mi. So nǹkan tó ṣẹlẹ̀ pé àwọn tó wà nílẹ̀ Haúsá yẹn, àwọn la máa ń wò wọ́n pé ilẹ̀ Haúsá lè bẹ̀rẹ̀ primary school. Kò sí kan tó jẹ́ pé Haúsá ò lọ sí school. Ẹ gbàgbé pé wọ́n ṣe àlùmájì, àwọn tó lọ sí school lọ sí school bẹ́ẹ̀ pé so, but wọ́n ní ọpọlọ. Ẹ wà gómìnà wọn bá ṣe ní kòsíkòsí, wọ́n sì fún àwọn èèyàn ní kọ̀ọ̀kan, but ẹ wọ àwọn gómìnà ilẹ̀ Yorùbá, kí wọ́n ṣe fún wọn? So Tinubu lẹ̀ ló ti lé bad image yẹn láti ilẹ̀, ó ti ní bad instinct yẹn ti wà nínú ẹ̀ láti ilẹ̀, láti ìgbà tó ti rú Èkó ní bad net wà nínú ẹ̀, kò dẹ̀ lè kúrò. Bad image yẹn ló ti fi kọ̀ọ̀rọ̀ gbogbo àwọn tó ń gbé Èkó. Gbogbo wọn ti dájú pé Èkó ti dájú. Tí mọ́tò wa gbá ẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀ẹ́rì kí wọ́n máa yọ fóònù, wọn máa record ẹni. But ẹ lọ sí Haúsá, ilẹ̀ Haúsá, mo fẹ́ kí wọ́n wà fún bàbá mi tó wà nílẹ̀ Haúsá wáyé tó pa Haúsá yóò gbọ́n ẹ kí ká tó ń ṣe ilẹ̀ Haúsá. Haúsá máa ra ìkòkò, ẹ mọ ìkòkò àmù tó máa rọ mí sí yẹn. Wọ́n máa gbẹ tó máa pọn mi sí, ó dẹ̀ máa wọ́n á so okùn máa ra cup àwọn àbẹ̀ ṣe pé water is life. Tí ẹ bá tẹ̀ bá omi tẹ̀ èèyàn ibi ọ̀fun gbẹ, wàá sì mú omi yẹn. Ọba nǹkan ṣẹlẹ̀, president wa ṣẹlẹ̀, mo fẹ́ sọ fún pé ìkòkò tó ń rọ mí sí, ìkòkò yẹn máa gbé tó máa da omi lé lómi lé, wọ́n máa dà léèyàn lórí pé kó lè fi survive. Ṣẹ́gẹ̀ gbé ilẹ̀ Haúsá ni pé so àwọn sì ní àánú ju àwa lọ, àwa dá.
Dájú yẹn, àwọn Tinubu yẹn ti fi ọ̀dájú yẹn sí wọn lẹ́kọ̀ọ́. Òun ṣe òkú kò ṣe wà lẹ́nìí. Ṣé Èkó jọ capital? Àkàkọ́ pé Èkó, Èkó akílẹ̀ wà lẹ́kọ̀ọ́ tó yàtọ̀? Kò yẹ yín. Èkó ni ìyá ti pẹ́ wọ́n jù. Èkó ni mọ́tò ti wà òkè. Èkó ni wọ́n ti lọ́nà. Èkó lómi ti gbé wọn lọ. Èkó ni wọ́n ti níná.
Èkó ni wọ́n ti ń dúró, wọ́n ti ń dúró fún go slow, tó ń dúró fún traffic more than 5 hours, six hours, 7 hours.
Èkó náà ní gbogbo ẹ̀. Èkó náà ti jẹ́ àjò. Èkó lórí wọn ò ti pé. Èkó náà ti mú ọjà káàkiri jù. Kò yẹ yín. Tó ẹyin náà ìwọ náà àrẹ́gbàrò pé Èkó, Èkó ṣẹ́gẹ̀ tí ó bá ń ṣe pé wọ́n gbọ́, ṣé nǹkan tí wọ́n ṣe tán, Tinubu lọ tó lọ gbé ilẹ̀ bẹ̀rẹ̀ fún Dangote, ṣé Haúsá lè gbèrú lẹ̀ fún ilẹ̀ ọmọ Yorùbá? Tó ẹ̀rí tó wọ́n sọ pé ìwé àti ọ̀làjú ó yàtọ̀ síra wọn.
Ó ga o, ó ga o.
Ẹ ṣe gan, bàbá mi.
Ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́, bàbá mi, mo dúpẹ́, ẹ ṣé gan.
Ẹ pé.
Ẹ ṣeun.
Yes sir.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé fún super money, àsìkò wà fún yín láti pè wọlé. Mo ní ìṣẹ́jú 10 péré, torí pé mo tún ní ìpàdé láti darapọ̀ mọ́. Super money wa tòní 50,000 náà ni, gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe é. Yàtọ̀ sí ẹ̀yin tẹ́ bá fẹ́ ka Yorùbá Nation pledge and anthem wa, so tẹ́ bá fẹ́ ka, àǹfààní sílẹ̀ fún yín láti pè wọlé. Ẹ̀yin olólùfẹ́ mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ẹ má gbàgbé o, ẹ jẹ́ ká lọ ro oúnjẹ sílé ní gbogbo ìgbà, ẹ jẹ́ ká máa ro oúnjẹ sílé. Aago 9 tó bá ti lù, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ máa wọlé yín, nítorí pé àwọn information tí mo gbà, wọ́n jẹ́ kó yé mi pé késekése láti rí ní orílẹ̀-èdè búburú ni ìyẹn Nàìjíríà. Wọ́n ní kàsàkàsà ń bọ̀ tí í ṣe baba késekése. So eléyìí ó láwọn kọ̀ọ̀kan tó yẹ kí n sọ lónìí, ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ mo ṣẹnu kò lè lórí, torí pé àwọn olórí burúkú yìí gangan gan ni n tí mo fẹ́ sọ yìí bá wí, àwọn gangan ló bá wí. Ṣùgbọ́n tí n bá sọ síta bẹ́ẹ̀ yẹn, wọ́n á tètè mọ bọ́n ṣe máa conquer kínní yẹn one way or the other. So with that, mi ì ní sọ ọ̀rọ̀ yẹn jáde, ṣùgbọ́n eléyìí tó kọ ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ènìyàn tèmi, òun ni mo sọ fún yín yẹn. Aago 9 ti wà nílé yín, ẹ dẹ̀ make sure pé gbogbo ọ̀nà ẹ̀rọ oúnjẹ sílé. Ọba mi Èdùmàrè á bá mi máa bùkún yín, á bá mi pèsè fún yín lágbára Elédùmarè, ọkàn yín á balẹ̀ o. Ẹ̀yin olólùfẹ́ wa, a ò ní pẹ́ púpọ̀ ní orí ètò yìí, nítorí pé a ti ń lọ síbi almost 3 hours, ṣùgbọ́n a máa bá yín ṣe é níṣe tẹ́ fi máa rí wò ní kéékèèké. Ẹ̀yin èèyàn wa, ẹ pè wọlé tí ẹ bá fẹ́ fún lọ fún kí lorúkọ ẹ̀, ìyẹn super money wa tòní. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, a máa dé ilẹ̀ lérí wa láṣẹ Elédùmarè. Ẹ̀yin olólùfẹ́ wa, ó dára, a ò ní rí ètò yìí jù báyìí lọ lágbára Elédùmarè, nítorí pé ikọ̀ ìpè ò wọlé. Ẹ jẹ́ fún yín ní ìṣẹ́jú 5 sí kí ẹ fi bá wa, kí ẹ fi pè wọlé, yálà ẹ fẹ́ lọ fún national anthem ni àbí ẹ fẹ́ jẹ super money wa tòní. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bí Buhari tiẹ̀ san díẹ̀ o, Tinubu ìga o.
Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí.
Bí Buhari tiẹ̀ san díẹ̀ o, Tinubu ìga o. Báwo ni ọjà lágbèkalẹ̀ látàárọ̀ ya ìpasílẹ̀ kan o? Ọjà tó wọ́n jóojúmọ́, ọjọ́ ayé lọ́jà fi wọ́n jóojúmọ́. Bàbá ń tá a bá rà lónìí kan là á rà lọ́la. Njẹ́ mo ti jẹ rice kan.
Ìjáyà, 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 Ìjáyà General TV Show, mo kí yín o, ẹ ṣeun o.
Sọ yẹ kágbàlagbà ọmọ jẹun tó wù ń tá a rí là ń jẹ o, kọ́lọ́mù bá ní ìjẹ̀lú yìí o.
Ìjáyà, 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 Ìjáyà General TV Show, bàbá, mo kí yín o. Ìjáyà, mo kí yín, mo kí yín, mo kí yín o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Hello, hello, ẹ̀hẹ́n, hello, ṣàlàfíà o.
Ẹ káàsán sá o.
Ee.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ fẹ́
Mo fẹ́ ka national anthem àti pledge ni o.
Ok, ẹ ó yá, ẹ bá mi ẹ eléyìí tẹ́ fi ń gbọ́ mi yẹn, ẹ yí sísàlẹ̀, ẹ yí eléyìí tẹ́ fi ń gbọ́ mi yẹn sísàlẹ̀, eléyìí tẹ́ fi ń gbọ́ mi yẹn yí sísàlẹ̀, ẹ yí rédíò yín.
Buhari tiẹ̀ san díẹ̀ o, Tinubu ìga o. Báwo ni ọjà lágbèkalẹ̀.
Ṣé ẹ tó gbọ́ mi dáadáa báyìí sá?
Ìyá tí ń gbọ́ yín dáadáa, ó yá, ẹ gbóhùn sókè, national anthem wa, ó yá, ẹ gbóhùn sókè.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ní wípé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bá ṣe bẹ́ẹ̀ bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Yeah, pledge.
So, mo jẹ́jẹ̀ẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà tó ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n àti ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo adúláwọ̀, ìtànṣán oòrùn tó la ilẹ̀ Áfíríkà ká ayé. Ah, ẹ wò sà, mi ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ sà.
Ẹ dẹ̀ jẹ́wọ́ lójú ẹsẹ̀ yẹn, ẹ jẹ́wọ́ pé
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Ó dáa, ẹ send account number yìí sí mi, ẹ ti farabalẹ̀ jẹ ₦5,000. So ẹ lọ ka dáadáa, kẹ́ ẹ pè wá lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣeun. Ó ní ẹ wò mí, ò lè kọjá mi tí mo dé yẹn. Ẹ wò mí lè ó wà lágbára báyìí o. Ee, ó lágbára. Ó ní ẹ wò sàmì lè kọjá mi tí mo dé yẹn. Ee, ẹ̀yin ọmọ ìyá mi, happy Sunday o gbogbo lé. Ẹ̀yin tá a bá ti pè tẹ́ ẹ̀ bá ti gbá aago abala tá a wà yìí, mo ní mo a ti kọjá time tó yẹ ká kọjá àbí? Ẹ gbóhùn sókè o. Èwo lẹ fẹ́?
Hello.
Ẹ ló láti bo lẹ ti ń pè o?
Àkóètò.
Ẹ ṣeun, ṣé ẹ ń gbọ́ mi? Ṣé ẹ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín báyìí, mo ń gbọ́ yín.
Láti bo lẹ ti ń pè wá o?
Àkóètò.
Láti bo lẹ ti ń pè?
Láti Àgbàdo Jàyè.
Láti Àgbàdo Ìjàyè, òkè. So kí ni ẹ kí lẹ fẹ́ ká ṣe fún yín o?
A fẹ́ ka Yorùbá national anthem.
Ẹ fẹ́ ka Yorùbá national anthem.
A fẹ́ ka Yorùbá nation. Bẹ́ẹ̀ni.
Ok, ṣọmọ Yorùbá nation ni yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ, kí lorúkọ Kí lorúkọ leader wa ní Yorùbá nation?
Ọmọ Yorùbá.
Nínú Yorùbá nation, kí lorúkọ leader wa?
Ah, bàbá dáadáa, Professor Banji Akíntóyè.
Ok, ó dáa. Olórí oko wa náà ńkọ́? Jagunjagun jagunjagun ilẹ̀ Oòduà, Aníyìkáyé.
Akọnilẹ.
Akọnilẹ̀ Yorùbá.
Akọnilẹ ké sí yẹn. Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Ó dáa.
Owó Abádámì.
Ó dáa, ó dáa, ó dáa, daddy mi, ẹ ṣé, mo dúpẹ́. Ó yá, ẹ gbóhùn sókè, national anthem yín.
Yes, sir.
Ẹ super money wa náà wà ńbẹ̀ o. Ó yá, ẹ gbóhùn sókè o.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún orílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé ká ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo
adúláwọ̀.
Nation, no going back.
No Pledge ńkọ́?
Yorùbá Nation come to stay.
Pledge ńkọ́?
Ah, mo ń try láti kọ́ yẹn, mi ò tí mọ̀ yẹn dáadáa sà.
Ẹ lọ kọ kẹ́ ẹ jẹ owó gidi, ẹ lọ kọ. Ó yá, ẹ ti farabalẹ̀ jẹ ₦5,000. Ẹ bá wa ṣà tí wọ́n gbé owó yìí lẹ̀, tí wọ́n ní kí ẹ máa láǹfààní láti jẹ́, ẹ bá wa súre fún wọn.
Gbogbo àwọn tí wọ́n ń gbé owó ilẹ̀ pé kí ìyà má bàa jẹ Yorùbá, kí ebi má bàa pa gbogbo wa kú nílẹ̀ Yorùbá, torí ebi ti wọ̀lú, tá a bá ní pé kò tí ì ṣebi, irọ́ là ń pa. So gbogbo àwọn tó wá ń fi owó yìí ṣe ìrànlọ́wọ́, lórúkọ Jésù, wọn ò ní gbẹ.
Àṣẹ.
Lórúkọ Jésù, ibi tó ti mú owó, Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò. Lórúkọ Jésù, owó tó wá ná yìí, wọn ò ní ná lásán.
Àmín Jésù.
Ilẹ̀ Yorùbá máa dúró, a dẹ̀ máa gbòmìnira láìpẹ́.
Àṣẹ.
Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣeun, brother mi. Ẹ send account number yín sí mi kó fi owó yìí síbẹ̀ fún yín. Ẹ̀yin èèyàn wa, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́, mo máa tún mo fẹ́ ó ní ìpàdé kan tí mo fẹ́ darapọ̀ mọ́, ṣùgbọ́n lágbára Elédùmarè lọ́la, tá a bá máa ṣètò lọ́la, a tún máa fi àǹfààní lẹ̀ fún ẹ̀yin èèyàn wa tí ẹ bá tún fẹ́ jẹ super money wa. 50,000 ní super money wa, yàtọ̀ sí àwọn national anthem wa àti pledge wa tó wà nílẹ̀. Bàbá tó pè mí yìí, mo rí i pé mo ní èèyàn kan pè mí, wọ́n ti jẹ owó wa lẹ́ẹ̀bí mélòó náà tẹ̀ ti jẹ́, wọ́n ti jẹ owó ilé ẹ̀kọ́. Ok, yà wọ́n ti jẹ owó ilé ẹ̀kan. So wọ́n jẹ, ẹni yẹn pè mí, ẹ jẹ́ ń pe ẹni yẹn padà kó jẹ́. So wọ́n ti pè, ṣùgbọ́n mo ti wo information torí gbogbo àwọn nọ́mbà tó ń pè mí náà ni mò ń store wọn sílẹ̀. Kódà bó lẹ́lòmíì bó fi nọ́mbà míì pè mí gan, má ti gbóhùn ẹ̀, mo ti máa mọ̀ pé ó ti jẹ owó lórí yà. Bàbá wa.
Hello.
Ẹ gbóhùn sókè o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín. Ẹ ṣé ẹ ṣe fẹ́ dá sétò ni àbẹ̀wò ni ẹ fẹ́ ṣe inú ẹ o? Super money wà ńlẹ̀ o, pledge wà ńlẹ̀, Yorùbá Nation anthem náà wà ńlẹ̀.
Ẹ jẹ́ ká mo fẹ́ ẹ jẹ́ kí n lọ sí fún Yorùbá Nation anthem.
Ìyá abẹ́tẹ̀, ẹ ti mo rí nínú, mo rí ń bì yìí pé ẹ ti jẹ ₦5,000 wa kan. Ní date wo nìyẹn? Ní on the 4th of August ẹ jẹ ₦5,000 wa kan.
Yes.
So èwo lẹ jẹ ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé pledge ni àbí national anthem?
National anthem ni mo jẹ.
So ẹ tí láǹfààní láti tún jẹ another pledge mi láti so pledge.
Ẹ jẹ́ kí n lọ ẹ jẹ́ kí n lọ fún béèrè.
Ìbéèrè, òkè, ó dáa, ó dáa. Bẹ̀tẹ̀ ẹ ti jẹ kan náà, àbátẹ̀ tó fẹ́ lòmíì láàyè láti lọ fún ìbéèrè.
Ó yá. Ó yá.
Ẹ ti jẹ kan.
Ó dàbẹ́, ó dàbẹ́.
Kẹ́ tó tún lè jẹ míì báyìí ṣe, àfi tẹ́ bá máa ka pledge. So kẹ́ tó tún lè jẹ míì báyìí, ó máa tó next week. Ẹ lè pè ní next week fún ìbéèrè, ìyẹn super money. So Ìyá à ń fẹ́ ẹni tó yẹ pé kò tí ì jẹ owó kankan lórí ìkànnì yìí tó máa lè jẹ owó yẹn, tínú tiẹ̀ náà á dùn, kò iṣẹ́ àwọn tó ti jẹ rí.
Next week.
So ẹ jọ̀ọ́, ẹ ṣiṣẹ́ sùúrù náà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. À ń fẹ́ àwọn new people tó yẹ pé wọn ò tí ì jẹ, torí pé bọ́n bá ṣe ń pè mí, mo máa ń store orúkọ, mo máa ń store nọ́mbà yẹn. So ó ní mo ṣe ń store ẹni tó ti jẹ owó, tó bá pè má ti mọ̀ pé ẹni yìí ti jẹ owó ń bí. So mò ń fẹ́ lòmíì tó yẹ pé anybody tẹ bá ti rí tí mo fún láàyè bẹ́ẹ̀, either pledge àbí national anthem àbí ìbéèrè, kẹ́ ti mọ̀ pé ẹni yẹn kò tí ì jẹ kankan lórí ìpele wa, ìpele tí ó jẹ́ ti ìpele super money. So àwọn tí ò tí ì jẹ rí la tó fẹ́ fún láǹfààní láti tún jẹ lórí ìkànnì, kínú wọn náà lè dùn. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ̀yin èèyàn mi, a ò ní rí program yìí jù báyìí lọ. A ó mú wá sí ìpamọ́, a tún máa sílẹ̀ lọ́la lágbára Elédùmarè. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá tó fẹ́ pè wọlé fún super money ni àbẹ́fẹ́ ka pledge, à ń wá ẹ̀yin tí ẹ̀ tí ì kà rí tí a fẹ́ fún láǹfààní láti kà kẹ́ lè jẹ owó yìí. Super money wa 50,000 ni. Ẹ má bínú nítorí pé a gba àkókò púpọ̀ fún àwọn kọ̀ọ̀kan tí mo dẹ̀ mọ̀ pé ìyẹn gangan gan ló ṣe pàtàkì fún yín, àwọn information yìí. So bẹ́ẹ̀ lágbára Elédùmarè, lọ́la máa torí pé a fún yín láǹfààní Dáadáa lénìí, a máa ṣí yín lẹ̀ dáadáa lọ́la fún yín láti pè wọlé. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. A ní rétò ìjù báyìí lọ. Ẹ tún pàdé wa lọ́la lágbára Elédùà. Elédùmarè á dúró ti gbogbo wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa pín. Ẹ ṣé, mo dúpẹ́.